Ayé ọmọ aráyé lẹ̀ ń wò lóde ń o. Àkàndá, mo tún kí nílé ilé ẹ̀dẹ̀ yìí níbikíbi tẹ́ ẹ tún ti láǹfààní láti tún máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Wàhálà àti ìdààmú ò ní dé bálé yín, ẹ̀ní gbégbìn, ẹ̀ní gbèsìn lágbára Ọlọ́run. Àkàndá, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, lọ́wọ́ ta ni ẹ pé kí ni mo ṣe fún wọn, kí làkàndá ṣe fún wọn? Gbogbo àwọn tí wọ́n ń ṣépè fúnra wọn láì kìí ṣe mi, gbogbo àwọn tí ń bú mi lórí kí ni wọ́n ń bú mi lé lórí? Pé lápè pa o, ẹ wo ènìyàn. Náà ni mò ń béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tí mo ṣe fún wọn, kí ló dé, kí ni tó ṣẹlẹ̀? Ṣé èèwọ̀ ni láti gba ọ̀rẹ́ ẹni tàbí ọmọ ìyá ẹni nímọ̀ràn? Yorùbá ti wí tẹ́lẹ̀, wọ́n ní bọ́mọ ìyá méjì bá wọ̀yẹ̀wò tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n jáde padà, ẹ má béèrè tí wọ́n sọ nínú ilé, ojú wọn ni kẹ́ ẹ wò. A jẹ́ pé nínú nǹkan tí mo sọ, òótọ́ ọ̀rọ̀ tó korókoró bíi jogbo ń bẹ́ ń bẹ́ ọ̀pọ̀ níbẹ̀ yanturu, ṣùgbọ́n ayé kò tọ́ bí ó kọ olóko. Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà. Kí ni nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ sí mi lé lórí? Kí leléyìí tí wọ́n ń bú mi lé lórí? Kí ni nǹkan tó fa ìpè nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ohun tí Àkàndá sọ ni wípé rally kọ́ ni yóò gba Odùduwà Republic fún wa. Yes, I said that. Òótọ́ ni pé Àkàndá ní tó bá wá kàráǹgídá tẹ́ bá fẹ́ ṣe rally, ẹ má wo aṣọ tí wọ́n ya Odùduwà Republic sí lára tàbí gbé bánà lọ́wọ́. Yes, I also said that. N ò sì déédéé sọ bẹ́ẹ̀ ni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ láéláé kò ní bá wọn bọ́ bá kò só o. Majority àwọn tó ń sọ̀rọ̀ sí mi, majority àwọn tí ń ṣépè fún mi, majority àwọn tí ń bú mi, àkọ́kọ́ n tí mò ń ṣe fúnlẹ̀ Yorùbá tàbí tí mo máa ṣe fúnlẹ̀ Yorùbá, wọn ò ní ṣèdá kan rẹ̀, wọn ò lè ṣèdá kan rẹ̀. Irú wọn là á pè ní kò ṣe, kò jẹ́ ní tí ó ṣe ó ṣe. Majority àwọn tí ń sọ̀rọ̀, tí ń bú mi, tí ń ṣépè fún mi, emotion tiwọn ni wọ́n fi ń sọ̀rọ̀, kì í ṣe ìfẹ́ ọmọlàkejì tàbí ìfẹ́ Yorùbá ni wọ́n ní dọ́kàn tó bẹ́ẹ̀. Majority àwọn tí ń bú mi, tí ń ṣépè, tí ń sọ̀rọ̀ sí mi, wọ́n fẹ́ wá bí atẹ́gùn lásán ni wọ́n tún fẹ́ padà bí kòrókòró. Ìdí ni wípé they are not consistent. Wọ́n ń jó kiri bí ewé ojú omi ní Facebook ló sọ wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ ti rí i pé ó yàtọ̀ síra wọn. 17 years ní broadcasting, ògo ni fọ́lọ́run. Ẹ ò lè fi mí wí ẹni tó kàn déédéé ra fóònù, tó ra data, tó sì bọ́ sórí Facebook, tó kàn ń blab káàkiri, tí ń sọ tẹnu rẹ̀ àti tẹnu rẹ̀ bá àtẹ̀yí tí tẹnu rẹ̀ ọ̀bá tí ń sọ káàkiri. Ẹ rí i pé ó yàtọ̀ síra wọn, kò ṣeé fi wéra wọn. Ọ̀rọ̀ pọ̀, èpè pọ̀ nílé lépè. Ohun tí wọ́n ń sọ ni pé mo gbowó lọ́wọ́ ta ni, ta ló fún mi lówó? Ṣèjọba Buhari ló fún mi lówó ní bóyá mo ti gbowó lọ́wọ́ ìjọba APC, ta ló fún mi? Ẹ dákun APC, ẹ wá fún mi lówó, mo nídìí owó o. Àkàndá, tó bá jẹ́ pé mo tẹ́wọ́ gbowó lọ́wọ́ dúdú tàbí funfun, lọ́wọ́ èèyàn, lọ́wọ́ ẹgbẹ́ kan tàbí èèyàn kan, gbogbo tí mo fàárọ̀ kójọ yìí, tí mo fọ̀sán kójọ, tó bá dalẹ́ kan má rí mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ń tẹ́wọ́ gbowó, ṣùgbọ́n tí ẹ ń sọ Káàkiri wípé mi Àkàndá gbowó, ayé lóṣù lé bá dandan o, ayé náà ni ó fi dandan sí lọ́rùn. Ewé ata yìí tata dì kọ̀ka kọ̀ka báyìí làparò òkè. Bẹ́ẹ̀ fogún ọdún ṣiṣẹ́, bẹ́ẹ̀ fogún ọdún fojú ọwọ́ ṣiṣẹ́, ẹ̀ fẹ̀yìn ọwọ́ dànù láàrin ìṣẹ́jú kan ni. Èdè ni wípé ìfẹ́ Yorùbá tẹ́ ẹ lẹ́ níràlẹ̀rálẹ̀ ni a lè fi wé ìdá kan nínú ìfẹ́ tèmi Àkàndá ní sí Yorùbá. Ṣé ká gbé èdè àti àṣà Yorùbá lárugẹ la fẹ́ sọ ni, àbí ní fífi ẹ̀mí ẹni lakú nítorí Yorùbá? Ẹnìkan ò lè jókòó ka Germany, jókòó ka Egypt, jókòó ka Kenya, jókòó ka Libya, kó máa pe ogun níbi tí àwa wà, níbi tí àwọn ọmọ tiwa wà, kókó ọmọ tiẹ̀ kúrò nílé, kó máa sọ wípé tó bá lè dà kọ́ dà, káwọn èèyàn máa jáde náà ni. Ìfẹ́ ìlú kọ́ nìyẹn, ìfẹ́ ara ẹni, ìmọ̀tara ẹni ni, àti ká lè sọ pé à ń sọ̀rọ̀. No, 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 no. Yes, àgbà tó ṣubú tó wẹ̀yìn wò, ẹ̀yìn kò ní nǹkan mú wájú ni, torí pé tí àgbà bá ṣubú kò nídìí láti ṣẹ̀ṣẹ̀ wẹ̀yìn wò, kọ́ tẹsẹ̀ rẹ̀ mọ́rin ni. N tí mo mọ̀ ní pé ilé ayé ta wá, eré ìje la wá sá. Àwọn àgbà sì ní ẹni tí bá ń sáré ìje kì í wẹ̀yìn. Àkàndá ò lè wẹ̀yìn. Kéèyàn ó tó dìde dandan ni kọ́ra bàbà, ká tó délẹ̀ ìlérí dandan ni ká la kòtò, ká la gegele kọjá. Káwọn ọmọ Ísírẹ́lì ó tó dé Kénáánì, kí wọ́n tó délẹ̀ ìlérí wọn, wọ́n rọ́kò, wọ́n rọ́kò, wọ́n ṣẹrú nílé àjèjì. Ẹrú náà ni Yorùbá ń ṣe nílé àjèjì Nàìjíríà lọ́wọ́. Ṣùgbọ́n Yorùbá ní béèyàn bá rojú àréǹgbà míì tí ó bá fi sùúrù ṣe, yọ padà jẹ̀bi bọ́ ọbẹ̀. Then kí ni mo ṣe tó burú jù? Kí ni mo sọ tó burú jù? Mo pe Sunday Igboho gẹ́gẹ́ bí àbúrò sí ẹ̀gbọ́n. Mo advice ẹ̀ wípé ogun eléyìí kì í ṣe ti ẹnìkan, ogun gbogbo ilẹ̀ Yorùbá ni. Tí gbogbo Yorùbá ọba ti dìde, kó náà ó fìdí mọ́lé. Ṣé mo ṣe nǹkan tó burú ń bẹ̀? Wípé tí ẹ bá fẹ́ jáde, ẹ má gbé bánà tí wọ́n kọ Odùduwà Republic dání. Ṣé mo ṣe tó burú ń bẹ̀? Ẹ má wọṣọ tí wọ́n ya Odùduwà Republic sí. Ṣé mo ṣe nǹkan tó burú ń bẹ̀? Ìdí ni wípé tí ẹ bá kó méjèèjì dání, kò sí nǹkan tí wọ́n máa táàmù ẹ̀ sí. Òfin ni wọ́n lò fún ní Nàìjíríà, treasonable felony. Ẹ fẹ́ dojú ìjọba bolẹ̀ ni. Ẹni tí wọ́n bá kó wọn ò ní fílẹ̀, ẹni tí ìjọba bá gbé wọn ò ní fílẹ̀. Ẹ dákun, ńbo làkàndá ti kọjá àyè? Ńbo làkàndá ti sọ̀rọ̀ jù? Ńbo làkàndá ti sí ọ̀rọ̀ sọ? Nígbà tí mo béèrè lọ́wọ́ yín wípé ṣé rally rally kọ́ la máa fi gba Odùduwà Republic? You think I'm not making any sense? Fúlàní Gàmbàrí ta láǹbájà, àwọn ò kí ń fẹnu jà. Ọjọ́ wo lẹ ti rí tí wọ́n protest? But wọ́n ní action, wọ́n ní program, wọ́n ní mission, wọ́n sì ń tẹ̀lé project wọn. Yorùbá ò ní project kankan àfi ká takora wa. Then gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ sórí social media, Facebook, YouTube, nkankan, tó jẹ́ pé àkàndá ọ̀rọ̀ lẹ́ fi ń ṣe title, àkàndá ọ̀rọ̀ lẹ́ ń fèsì, àkàndá ọ̀rọ̀ lẹ́ ń ṣépè fún, àkàndá ọ̀rọ̀ lẹ́ ń sọ̀rọ̀ sí. Tèmi bá sọ á, kí ló dé tí wò ó gbégbá bí? Tó bá jẹ́ pé lóòótọ́ ìfẹ́ Yorùbá lẹ ní lọ́kàn, tí kìí ṣe personal interest, tí kìí ṣe hatred yín sí Àkàndá, tí kìí ṣe personal emotion sí yín, tó jẹ́ pé n ti ń dùn gbogbo yín lọ́kàn, tó bá pẹ́ ẹ padà sọ. Because mi tí mọ nǹkan tí mo sọ tó bá dìjò, àwọn ọ̀jọ̀gbọ́n gbà wípé ọ̀rọ̀ tí wà nínú ọ̀rọ̀ tọmọ yẹn sọ o. Mo rí àwọn platform kan táwọn èèyàn ti sọ wípé ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yìí dànù tán. Ìdí ni wípé òótọ́ ọ̀rọ̀, ògidì ọ̀rọ̀ ń bẹ nínú wọn. Ṣé lóòótọ́ ni Yorùbá ti ready? Protest tó ti wáyé, kí ló ṣẹlẹ̀? Àwọn tó protest l'Ékòó ní last week, ó dàbí ẹni pé Yábà ni, kí ló ṣẹlẹ̀ sí wọn? Mo ní fídíò lọ́wọ́ ń bì. Wọn ò tí ì ṣe rally ọ̀hún pé 10 minutes táwọn ọlọ́pàá fi dé. Wọ́n ń kọrin Fẹlá. Àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì kọ̀ọ̀kan náà jọ ìwọ̀n, wọn jọ ń kọrin Fẹlá. But nígbà tí wọ́n kó àwọn tó ń protest sínú mọ́tò pọnpọ́n ọlọ́pàá, tí wọ́n kó wọn lọ sí station, anybody ó tẹ̀lé wọn nínú àwọn tó jókòó kalẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pariwo, tẹ́ wá ń ṣépè yìí, mélòó nínú yín ló wà ní Nàìjíríà lọ́wọ́ báyìí? Ẹnìkan ò lè jókòó ka UK kó máa pe ogun bì. Ẹnìkan ò lè jókòó ka Egypt kó máa pe ogun bì. Ẹnìkan ò lè jókòó ka ogun bì. Ẹnìkan ò lè wà l'Amẹ́ríkà kó máa pe ogun Nàìjíríà. Ìjà ọpọlọ ni Yorùbá jà. Now ẹ̀rí gbáǹbí, ẹ ti pariwo, ayé ti rí already, gbọ́dọ̀ ṣe wọ́n.
Ṣé Yorùbá ò lágbára mọ́ ni? A lè ró mọ́, a lè perí wọn mọ́. Tá a bá ká wọn mọ́bì kan, kí ló dé tá à ń gbé sórí orí ìròyìn? Kí ló dé tá a ṣe lápapò? So ńgbà tẹ́ bá ti gbé gbogbo nǹkan sórí ẹ̀rọ ayélujára, ariwo tó gbàgbóró kan, kì í ṣe pé Yorùbá fẹ́ ṣe rally mọ́, Sunday Igboho fẹ́ ṣe rally ni. Wáì tẹ́ máa gbé pressure burden gbogbo ìlú lórí ẹni ẹlẹ́ni nìkan? Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, is my brother. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, ẹ lè mú sí, ẹ lè yọ kúrò ńbẹ̀. Mo sì fẹ́ràn rẹ̀ bí ẹ̀mí, and again, mo sì mọ̀ wípé ó wúlò fúnra Yorùbá. Àwọn èèyàn kan dúró ní dúró wípé a fẹ́ rídìí àgbà àti ẹ̀fẹ̀ kọ́ wá dánra rẹ̀ wò. That means láti wo ẹlẹ́yà ni wọ́n ń dúró dè. Ẹlòmíà lẹ́nu ló níjọ́. Jagunjagun tó bá mọ àsìkò tí wọ́n retreat, òun ló mogun jà. Mọ̀jàmọ́sálà makin lójú ogun. Òpònú jagunjagun ní mọ́ jàjà wẹ̀yìn lẹ́gbẹ́ tó bá ti fèsì bátù báyìí, ó ń jà lọ níran yín, kò ní padà sẹ́yìn rárá. Àtúnramúnìjẹkùn ntí ọlọ́gbọ́n ọlọ́gbọ́n jagunjagun fi jà nìyẹn. Tó bá jà lọ́wájú díẹ̀, yóò tún padà wá sẹ́yìn, yóò wá sinmi díẹ̀, yóò ti study àwọn tí ń bá jà, kí ni wọ́n ń lò, kí ló ń fẹ́ fi kún tòun. Ariwo lórí social media kọ́. Tá a bá pariwo Odùduwà Republic from now till 1,000 years, a lè rí gbà. Kí ni tá a nílò? Ṣé bá a la kàwé? Ṣé bá a la láwọn ọ̀jọ̀gbọ́n? Ṣé bá a la láwọn amòfin? Àná tòfin ariwo kọ́ la nídìí, kì í ṣe rally. Ta lè fẹ́ protest sí? Ṣé president tó jí, tó jẹun, tó lóògùn, tó lọ sùn padà ń lè fẹ́ protest sí? And if care is not taken, bí Yorùbá bá fọwọ́ ara wọn dá wàhálà lẹ̀, sọ́jà ó tún gbàjọba. Ẹni tó méjò lórí ló ti kú, ẹ mú nídìí, ẹ ló ń jà pìtìpìtì. Ìní mo fi sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé èmi Àkàndá ò ní comment lórí Odùduwà Republic mọ́. Ó dẹ̀yìn October 1st. Dáadáa ni yóò ṣẹlẹ̀ o. Tẹ́ ẹ bá jáde, ẹ̀ ní farapa, kò sí nǹkan tí yóò ṣe yín o. Ṣùgbọ́n ṣé ìṣòro wa nìyẹn? Sọ́nà àbáyọ sí ìṣòro wa ní protest yẹn. Kí lè rè ta fẹ́ jẹbọ̀ níbi protest yẹn? Ó wà very very important, ó yẹ ká mú jáde. Ta ni yóò lead wa fún protest? Very important, ó yẹ ká mú jáde. Kì í ṣe pé ká kàn believe wípé ẹ jẹ́ ká ṣe rally. Ẹlòmíì fẹ́ jáde fún rally, kò mọ importance rally tó fẹ́ jáde fún. Lágbájá wa ń jáde, ó ń fèsì Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọ́n ń ṣépè, wọ́n ń bú mi, ń gbọ́dọ̀ mọ play ẹ̀ fún ìmí ò tiẹ̀ ṣe é gbọ́. Kí n tó gbọ́ 2 seconds ń bẹ̀, ẹ ti mọ̀ pé kò ṣe é play. Ẹ ti rí pé Yorùbá ò ṣe é kú fún. Lèmi sọ sọ́ra mi dẹ́lẹ́wọ̀n o, kí n lè jà fúnra mi, kí n sì jà fáwọn ìran tí ń bọ̀ lẹ́yìn. Torí ẹ̀ mo ṣe sọ́ra mi dégún. Òpònú kan ó sì tún dúró sórí social media, yóò mọ̀ pé ọ̀lẹ ni, tí ìbá sọ̀lẹ̀ ó yẹ kó síjú ẹ̀. Meanwhile, akéde nǹkan tí mo ń ṣe, ọlọ́mọ ẹ̀ kò lè rán ọmọ ẹ̀ kó ṣerú ẹ̀. Òun gangan ò lè bọ́ síta kó fèsì àwọn tí mo ń fèsì. Ẹ̀ wá ní mo gbowó lọ́wọ́ ta ni? Tí n bá tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni kí n tó ṣe nǹkan tí mo ṣe, kí gbogbo tí mo ṣùgbọ́n tó bá jẹ́ pé àríìrí sọlẹ̀ ń sọ o, bẹ́ẹ̀ bá ti ń fojú ọwọ́ ṣiṣẹ́, ọwọ́ dànù ni o. Tó bá jẹ́ pé ìran Yorùbá lẹ fẹ́ jà fún ní tòótọ́, ẹja tí ń lọ́tọ̀. Ojú ọ̀run tẹ́yẹ fò láì faragúnra wọn. Àkàndá ṣe lé ìdẹ́niwọ́ ṣe míì. Kò sí ẹni náà tí yóò ṣe nǹkan tí mo ń ṣe, àfẹn tí yóò ṣe jù bẹ́ẹ̀ lọ tàbẹ́ tí ò ní ṣe tó. Kì í ṣe nǹkan tí mo fẹ́ ṣe gangan nìwọ ó ṣe. No, because èmi ni mo ní àlá mi, ìwọ ní àlá tiẹ̀ lọ́tọ̀, o ní vision tiẹ̀ lọ́tọ̀. This is my own vision. I am an agitator.
Mo dá agitation for Odùduwà Republic kalẹ̀. From there, àwọn tọ́jọ́ jọ̀gbọ́n lóríṣiríṣi ni wọ́n ń pè mí. To God be the glory. Àwọn tí wọ́n tó mi bí lọ, wọ́n nímọ̀, tí wọ́n kàwé káàkiri àgbáńlá ayé ni wọ́n fún mi lóríṣiríṣi ìmọ̀ràn. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń ṣe báyìí, kò sẹ́ni tí ó support yín o. Ẹ̀ ṣe gbégbá bí, ẹ̀ ṣe gbégbá bí, ẹ̀ ṣe gbégbá bí. Ṣé bí n táwọn fẹ́ náà ni kí òmìnira ó dé báran Yorùbá. Gbogbo àwọn tó wá jẹ gàbálẹ̀ alórí, ká lé wọn kú ò, káwọn ọmọ wọn bọ́ síbẹ̀. A lè fagídí lé wọn. Ọgbọ́n ẹ̀rọ ẹ̀rọ ẹ̀bẹ̀ bá làá ọ̀dí bá ṣe dọ́gbọ́n lé wọn kú ò lọ́nà tòfin ńlá lè gbà. Ariwo wa lónìí till next 10 years. Because kò sí nínú òfin Nàìjíríà pé tó bá dàsìkò kan, ẹnìkan ó pín, ẹnìkan sọ pé ó ń lọ. Lóòótọ́, kì í sí nínú òfin. Tó bá súyàn, yọ sọ pé ó ń lọ. Látọjọ́ tí Hong Kong ti ń pariwo, ṣé China ti release wọn? Catalonia náà fẹ́ gba republic tipẹ́tipẹ́, wọn ò láǹfààní ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n lò ó lọ́nà ọpọlọ, lọ́nà ọgbọ́n, wọ́n fún wọn ní autonomous state. Catalonia ní Spain, wọ́n dàbí Niger Delta ni, wọ́n dàbí Yorùbá ni. Wọ́n ní èdè tiwọn, official language. Ara Spain náà dẹ̀ ni wọ́n wà. Wọ́n wá ní ìpínlẹ̀ márùn-ún. Ọ̀dọ̀ wọn la fẹ́ lè sọ pé nǹkan ọrọ̀ ajé pọ̀ sí jùlọ nílẹ̀ Spain. Báwa a ní seaport, a ní airport, wọ́n fi internal generated revenue wá feed north làwọn náà rò ó pé à n tá fi máa fowó wa bọ́ àwọn èèyàn míì, ó yẹ ká máa lò sílẹ̀ wa ni. Bí Catalonia ṣe wà lára Spain dòní, wọ́n ní president tiwọn. Go and verify. Wá South Sudan, North Sudan, òótọ́ tí wọ́n dìjàngbọ̀n kí wọ́n tó padà bá wọn dá sí i. Ọ̀pọ̀ ẹ̀mí ló ṣòfò. Ṣé dandan ni kẹ́mi ọbọ̀ ká tó gbòmìnira kúrò lára Nàìjíríà ni? A lè gba òmìnira ká sì gbọ́n òye ìmọ̀ ni wọ́n ń lò. Gbogbo ogun kọ́ la gidi lè ṣẹ́ o. Dẹ́n kí wàá lọ́ọ́ àfèpè, kí lọ́ọ́ fa attack lórí Àkàndá ọ̀rọ̀ Awíkonko? Ṣé bẹ́ẹ̀ mi tiẹ̀ sì ń gbìyànjú ni? Ẹ̀yin náà ẹ gbìyànjú tiyín náà ó. Ẹni tó ṣe bí àtẹ aníkòsá ó mú kó lù pa, ẹni tí ò sì rárá ń kọ́. Ìní mo pé ọjọ́ wo ìsinmi ogun, ìgbà wo ló tó lè dohun ìtàn? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lájò, ọ̀tẹ̀ rèé o níbi gbogbo. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn? Ọjọ́ wo ni Yorùbá fẹ́ sinmi dúnkù tẹ̀m̀bẹ̀lẹ̀kun? Ọjọ́ wo la fẹ́ fẹnukò? A lè fẹnukò láíláí. Ọjọ́ wo la fẹ́ gbẹ́rù dókè? Wá ìtẹ́ wá ń pariwo rally. Èmi ò against Odùduwà Republic. Àwọn tó wá against ẹ̀ outrightly, kí lẹ ṣe fún wọn? Yorùbá Youth Movement tí wọ́n dìde níwò, tí wọ́n wọ́de, àwọn tó ṣe rally ń bẹ̀ pọ̀ ju àwọn tó ṣe rally ní London lọ. Wọ́n against Odùduwà Republic totally. Did you against them? Ǹjẹ́ ẹ ṣépè fún wọn? Ǹjẹ́ ẹ bú wọn bẹ́ẹ̀ ṣe ń bú Àkàndá ọ̀rọ̀ Awíkonko? Wá ìtẹ́ wá ń bú mi, ṣépè lọ́tọ́ sí mi ni? Tàárọ̀ tọ̀sán talẹ́, interest Yorùbá ní ń bẹ lọ́kàn mi, so ní jù mí lọ ni. Ẹnìkan kàn déédéé jókòó sínú yàrá ẹ̀, òun náà kàn tẹ kámẹ́rà síwájú, yóò dẹ̀ mọ́ blab. Facebook sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀. Broadcaster lèmi, iṣẹ́ mi ni mo ń ṣe, ó yàtọ̀ sí sáré wá. Now, jẹ́ n play nǹkan táwọn tó ṣe rally níwò ó, jẹ́ n play nǹkan tán sọ fún ọ kó lè mọ iye àwọn tẹ́ fẹ́ ṣépè fún.
Nigeria. We all know, as we all know, that a tree can never be in the forest, and we know united we stand and divided we fall. We want Nigeria to be that when we are one Nigeria and not in division. For every elite that is watching this video clip, we all know any move or anybody that is working towards the dividing of the nation are nothing but thieves, because all they do is to find a way of oppressing and a kind of marginalizing the people of their domain. We will never stand and watch, because we know silence in the kind of surface of that kind of thing is nothing but injustice, and we stand for justice. One Nigeria, one nation. Thank you very much.
Can you imagine àwọn youth movement, Yorùbá youth movement, gbogbo ẹ̀ ló máa ń gbórúkọ Yorùbá pọ̀n, ṣùgbọ́n ìṣe àtiwá wọn yóò wá mú tọ́ máa lè dání. Ńgbà tí èèyàn bá pe ní tẹ́gbẹ́ bá pe rẹ̀ ní Yorùbá youth movement fún Yorùbá bẹ́ẹ̀ yẹn, meanwhile bí wọ́n ṣe kágbádá kọ̀rùn tán kásọ tuntun kọ́rùn, ìyà ń jẹ wọ́n lábẹ́lẹ̀ o. 99% wọn ò níṣẹ́ lọ́wọ́ bọ́n ṣe ń ṣe rally yẹn. Tá a bá wá sọ pé a fẹ́ ṣe rally torí Odùduwà Republic, ta ló yẹ kó léwájú? Wọ́n há ₦1,000 lé wọn lọ́wọ́ ní wò ó, because Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, APC ní anytime any day. Wọ́n Nàìjíríà ló dúró fún anytime any day. Ẹbí Fúlàní ní anytime any day. N ló fi tètè ya tí àwọn ọmọ síwájú pé ẹbí mi sọ fún Buhari pé èmi ò against One Nàìjíríà o. Kí lẹ wá ṣe fúnru wọn? Ǹjẹ́ ẹ bú wọn? Ǹjẹ́ ẹ ṣépè fún wọn? Ẹ rí nǹkan kan sọ. Ẹ jẹ́ n tó pílẹ̀ àáfàá kan náà fún ẹ̀. Òun tiẹ̀ ọ̀là ní ìdí Odùduwà Republic for now.
Tọ́ àti ní ìdí Odùduwà nation o nílẹ̀ Yorùbá, àfi tí a bá rí ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀ fún wa yìí. Odùduwà nation nílẹ̀ Yorùbá kò tí ì ṣe é gbà, àti ìnílò rẹ̀ kò tí ì wúlò. Àbí tá a bá rí àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀, tá a bá rí sọ́ọ̀fù lóko o. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tá a kọ́kọ́ nílò ká tó mọ clamor fún Odùduwà nation, Chief Gani Adams, Olóyè Sunday Igboho, ẹ̀yin ni mo fẹ́ rọ̀, ẹ má jẹ́ kán forí yín kán má fi fọ́ àgbọn o, lọ́yẹ̀ ní bá forí ẹ̀ fọ́ àgbọn kò ní ẹ dúró jẹ́ ń bẹ̀ o. Tí wọ́n bá fi lò yín, tíjọba bá fi fi ẹ̀sùn mutiny kàn yín, ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba tán bá fi kàn yín, kò sẹ́ni tó lè là yín níbẹ̀ o. Kò sí alágbára ayé kankan ò lè gbà yín níbẹ̀ o. Ẹ̀wọ̀n tàbí kan dájọ́ ọkú fún yín, torí pé ikú, ẹjọ́ ọkú náà máa dá fún ẹ tán bá fi ẹ̀sùn mutiny kàn, ẹjọ́ ọkú náà máa dá fún onítọ̀hún. Àwọn ìwà téèyàn máa wù, ìgbésẹ̀ téèyàn máa gbé, àwọn téèyàn lè ṣe tíjọba fi máa fi ẹ̀sùn mutiny kàn yàn, irú rẹ̀ ní pípariwo abẹ́ gba Odùduwà nation, Odùduwà nation táwọn èèyàn ń pariwo. Èyí tó bá sì tì síwájú ìjọba máa gbá mú o. Èmi ò sọ pé ká má gba Odùduwà, a lè gba Odùduwà nation, a ní ìdí ẹ̀ lóòótọ́, a ní ìdí Odùduwà nation, a ní ìdí, kì í ṣe pé a ní ìdí ẹ̀, ṣùgbọ́n láì bá kọ́kọ́ ṣe àmójútó àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀ fún wa yìí, àti ní ìdí ẹ̀, àti ní ìdí ẹ̀. Àkọ́kọ́ nú àwọn nǹkan tá a kọ́kọ́ ní èdè ká sọ ká lọ ṣàmójútó, tá a bá ti rí ọ̀nà àbáyọ sí, òun náà ni ká kọ́kọ́ lọ pa ègún Aláàfin Awólẹ̀run.
God bless you, my brother. Oh, láì àfa kínní, àfa Abdulhakeem Àmọ̀fẹ́ ọ̀nà lórúkọ ibi tí mo ti pick fídíò yẹn nìyẹn. Mo mọ̀ pé àwọn náà ni wọ́n ṣe é. Àfa yìí analyse ẹ̀, ọ sọ̀rọ̀ tọmọpọlọ dání. One, A fẹ́ gba Odùduwà Republic, àbá fẹ́ ṣe rally, ẹnu Yorùbá ò kò. A nífẹ̀ẹ́ ara wa. Bàbá nífẹ̀ẹ́ ara wa, bẹ́nu wá bá kò, bó bá jẹ́ pé oko kan náà lọ́dẹ wa ń dẹ lóòótọ́. Pé mo sọ̀rọ̀ dọ̀ sí mi ìwé bọ́ yẹ káwọn èèyàn máa sáré attack mi. Now, àti ìsọ̀rọ̀ tàìtí ìsọ̀rọ̀, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti jáde, wọ́n debunk ẹ̀. Wọ́n láwọn ọmọ nǹkan kan pa rally àwọn ọ̀dọ́. Ẹ̀ dákẹ́, ẹ̀ sọ nǹkan kan. Àwọn tó tún wà níwò, wọ́n jáde outrightly, wọ́n condemn ẹ̀, wọ́n debunk ẹ̀. Ẹ̀ dákẹ́, ẹ̀ sọ nǹkan kan. Ṣùgbọ́n mi tí mi ò against ẹ̀, tí mi ò debunk ẹ̀, ṣùgbọ́n tí mo sọ fún yín wípé ó ní ọgbọ́n àti ètò tí wọ́n fi gbà á. Èmi expect àwọn àgbààgbà Yorùbá láti sọ̀rọ̀, láti jáde sọ̀rọ̀, wọ́n náà máa sọ̀rọ̀. Tán bá ti sọ̀rọ̀, tí mo bá tèmi Àkàndá bá ti rí i pé wọ́n ṣetán láti síwájú, káwọn ó tì wá síwájú, káwọn ọmọ bọ̀ lẹ́yìn. Kí ló dé? Kódà èmi gan lè jáde láti ṣe rally, ṣùgbọ́n ká sọ ọmọ ọlọ́mọ lábẹ́gúndé, ká sọ ọmọ ọlọ́mọ, ká ní kọ́ ọmọ ọlọ́mọ máa jíṣẹ́ dé tòrótòró, mi ò lọ́wọ́ ń bẹ̀. Majority àwọn tí ń sọ̀rọ̀, tí ń ké fatafata lórí social media, ẹ béèrè lọ́wọ́ wọn kí ni age wọn ní June 12, 1993. Níbo ni wọ́n wà ní 1993? Bí n ò débi tójú ogun ti gbóná girigiri, mo rìn láti Kásò lálágbàdo dé Yànà Pájà kí n tó pé tó Ebenezer ìyín lọ́lọ́run ràn mí lọ́wọ́ dé kí n tó padà sẹ́yìn. Ó ní iye ẹ̀mí tó lọ́ngbà náà. Bí wọ́n bá kéré ńgbà náà, ṣé wọn ò gbọ́ èyí tó ṣẹlẹ̀ ni? Lọ́dún 4 àkọ́kọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ ayé OPC. Ó ní iye ọmọ ẹgbẹ́ OPC tó pàdánù ẹ̀mí wọn sí Ọ̀wọ̀ ńgbà tí wọ́n ń lọ sí Arigidi Àkókó. Èmi náà wà ní ọmọ ẹgbẹ́ mọ́tò mo bá lọ ni mo wá lọ tí n fi bá mọ́tò tí wọ́n fi lọ. Kazeem ọ̀rẹ́ mi ń bẹ láàrin wọn, kò padà wálé, ọmọ yìí eléso. Kì í ṣe pé wọ́n lọ jà lọ́wọ́, wàhálà ń ṣẹlẹ̀ lórí àjọba àjọba lọ́wọ́. Àwọn palace boys ni wọ́n kó síbẹ̀ kí wọ́n máa ṣọ́ palace. Àwọn tí wọ́n ń lọ sí Arigidi Àkókó jẹ́ẹ́jẹ́, Gani, olóyè Gani Adams ń ṣènáwó, bóyá òkú bàbá ẹ̀, bóyá òkú màmá mi ò rántí mọ́. Nígbà yẹn làwa sáta bọ́ọ̀sì rẹpẹtẹ, kálukú wa ní ó sanwó bọ́ọ̀sì ẹ o, owó mọ́tò lèmi wá lọ. Nígbà tí n ó dé, wọn náà ti lọ. Mo dé ṣọ́ọ̀bù ya Kazeem, wọn ló ti bá wọn lọ. Ó dùn mí débi pé àṣé èṣù orí mi lọ́lọ́run wẹ̀ dànù. Àwọn ń lọ sí Agirigidi Àkókó, wọ́n dé Ọ̀wọ̀ kí wọ́n yàrá epo náà kọjá wájú palace làwọn tó wà, àwọn palace boys rò pé wọ́n fẹ́ wá bá wọn jà náà ṣínà ìbọn bolẹ̀ olókùn gbókó ẹni. Ìyá Kazeem òbí ju méjì lọ, obìnrin nìkejì, kò sẹ́ni tó bá pààrọ̀ rẹ̀. Àwọn èèyàn ní mò ń gbìn bẹ̀rù sáwọn èèyàn lọ́kàn. No, mi ò gbìn bẹ̀rù sí wọn lọ́kàn. Mò ń jẹ́wọ́ fún ọ pé abiyamọ lèmi náà. Bọ́ ọ bá fẹ́ finá jóyàn, kọ́kọ́ fi jó rẹ̀. Ẹ̀yin tẹ́ ń pariwo l'abroad, ẹ wálé, ẹ jẹ́ á rí yín níwájú, bàbá ní tẹ̀lé yín. A dẹ̀ ń sọ fún wípé rally dùn ṣe lókè òkun ju Nàìjíríà lọ. Ẹ tún ká gidi borí bíi pọ̀nmọ́ funfun. Ẹ wá ń sọ̀rọ̀ àlùfànṣá sí mi, ẹ̀ ń bú mi, ẹ̀ ń ṣépè fúnra yín láì kìí ṣe mi. Kí ni mo ṣe kí n mọ ràǹgbá yín? Bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ ṣe nǹkan láṣeyè, èèyàn máa ń fẹnu kò ní. Ẹ kọ́kọ́ jẹ́ kẹ́nu yín ó kò ń lé. Olóyè Gani Adams ó ní, "I am ready if Yorùbás are ready." Ṣé Yorùbá ti ready nítòótọ́? Gbogbo yín ń pariwo Gani Adams.
Ọ̀lẹ́ tí ẹ ní irú kò tọ́ sóyè yẹn, ìkíní kankankan wọ́n yẹ kó ti jáde kọ̀ lẹ́nu ni. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò eléyìí lẹ́fẹ̀ẹ́ fi wé tayé àtijọ́ ńgbà tálàfin sígun fáàrẹ Ọ̀nà Kakanfò? Kábíyèsí o, ikú bàbá yèyé Ọláìwọlá Àtàndá, bá mi Lámídì Adéyẹmọ ẹlẹ́ẹ̀kẹta, ẹ gbọ́, ẹ gbọ́ sà, kábíyèsí, ẹ sígun fáàrẹ Ọ̀nà Kakanfò pé kó lọ bá Ìbàdàn jà àbí kó lọ kọjú ogun sÓgbómọ̀ṣọ́, káwá wòye ọmọ ogun tí yóò kó dání lọ. Ẹ ń sọ̀rọ̀ gba tìlù rí péréte nígbà tìlù ò tí ì fẹ̀, tìlù ò tí ì pọ̀. Ìní mo fi sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò tàsìkò yìí, oyè ìdálọ́lá ni o. Ìgbà tó lóye Moshood Kásìmọ̀ wọ Ọláwálé Abíọ́lá jàre Ọ̀nà Kakanfò, kí ló dé tẹ̀ tí sójú ogun pé kó lọ jagun? Ṣe bó lówó ni? Ṣe bó níṣòwò ni? Oyè ìdánilọ́lá ni o. Ládòkè Akíntọ́lá ńjọ́ ló lójú ogun rí? Yóò bọ́ kàn wà ní kọ̀rọ̀ ibì kan, wọ́n kàn mọ́ tìyàn lọ́pọ̀npọ̀n láti ṣe nǹkan táwọn ò lè ṣe. Bọ́ bá dẹ̀ ṣe, tó bá jájọ́ lójú àwọn náà ní ó gbẹ àṣejù ẹ̀ pọ̀ ju, gìràgìrà ẹ̀ tiẹ̀ ti pọ̀ jù, ọ̀tán ọjà jò lójú. Kí gbólóhùn bẹ́ẹ̀ kó má bàa fọ̀ làkàndá ṣe ń pariwo tẹ́lẹ̀ tẹ́ ẹni mórí wá kí n fọrùn lẹ̀, kí n mo gbé kí la gbé kí la jù advice ó ṣe wá di tí wọ́n ń ta wá ń fèpè ránṣẹ́ sọmọ ọlọ́mọ. Mi ò against Odùduwà Republic. N tí mo against ní election 2023, mi ẹ̀ já fọmọ Yorùbá kankan lè bá ṣe Tinubu, ìbá ṣe anybody. Yorùbá ò ní the election 2023 tó bá yẹ pé lóòótọ́ la ní Yorùbá, because kò sí ọmọ Yorùbá tán fẹ́ fà kalẹ̀ ìlànà tí wọ́n fi ń ṣe. So wá ìta tó fẹ́ dìbò. Ntàkàndá sọ ni wípé adákẹ́jà bí èṣù ọmọ wọn láyẹyẹ ló yẹ kí Yorùbá jẹ́. Ariwo kọ́ la need. Ta la fẹ́ protest fún? That is my question. Àgbáyé àbí ta ni? Ta lórí wa nínú wọn? Ta ló fẹ́ ká kó lóko yàtá wa? Amẹ́ríkà ni àbí London? Ntàwa náà lè béèrè fún òní state autonomy. Ká wà nínú Nàìjíríà, because láti pín Nàìjíríà, mi ò tí ì rí ẹni tí yóò pín báyìí. Mi ò tí ì rí strategy tá a fẹ́ fi pín báyìí. Tá a bá sọ pé a fẹ́ gb'Odùduwà Republic, a máa máa dúró de ẹ̀yà tó kù pé bóyá kí Yíbò náà gba Biafra, káwọn Niger Delta ó lọ, kí Middle Belt ó gba nǹkan kan. Àní ìdí ẹ̀ ìgbà táwa ready, àwọn lè mọ́ ready. Ṣùgbọ́n tá a bá béèrè fún autonomous state within Nigeria, a máa negotiate pẹ̀lú federal government. Percentage tá a mọ̀ fún wọn nínú resources wa, àwa la máa control ẹ̀. Ọlọ́pàá ló wà ní South West o, immigration ni o, custom ni o, sójà ni o, navy ni o, air force ni o, ọmọ Yorùbá ló máa control gbogbo ẹ̀. Ìyẹn ó sọ wípé káwúsá tó bá wà nílẹ̀ Yorùbá kó kúrò, tàbí ọmọ Yíbò tó bá wà nílẹ̀ Yorùbá kó kúrò. Kí ló dé tá a máa ń sọ nǹkan tí ò lè ṣeé ṣe? Àwọn míì máa sọ̀rọ̀ wá ní à káwọn Yíbò ọmọ lọ lú wọn ní o. Yíbò tó ti kọ́ máa ń sàn sékòó, tó kọ́ máa ń sàn síbàdàn, tẹni ọ wá máa lọ lú ẹ̀. Are you serious? Are you okay? Àbọ̀mọ Yorùbá tó ti kọ́lé sí Kánò, Kaduna, tó ti lẹ́bí ibẹ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ ló bímọ síbẹ̀, làwọn ọmọ ẹ ti kàwé, tẹ́ wá ní kọ́ máa bọ̀ ńlé. How possible? Ṣé yóò gbélé ẹ̀ ni àbẹ́kọ́lé mi fún ńgbà tó bá dé? Kálukú ti establish ara wọn síbi tán wà, à nídìí agídí.
Ọmọ Yorùbá tó bá wà ń bẹ̀ láàrin ọdún 5 tá a bá ti dá wà nínú Nàìjíríà, achievement wa ni yóò pe àwọn ọmọ Yorùbá tó bá wà lájò wálé fúnra wọn pé, ah, ìlú wa ti dùn, because I can bet it, tí Yorùbá bá dá ṣèjọba ara rẹ̀ fódìdí ọdún 10, tí a bá mọ kan Dubai lẹ́yìn ẹsẹ̀ ẹ̀pàjá fún mi wọ́n jẹ́. Gbogbo ọgbọ́n, ìmọ̀, òye táwọn ọmọ wa ní lókè òkun, kálukú wọn wálé láti wá lò fúnlẹ̀ Yorùbá. Majority wọn ń bẹ l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ ní London. Ọkàn wọn ti wálé, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọn, wọn ò lè wá. Ẹni orógun rí ẹni Ṣàngó tójú ẹ̀jà kò ní bá wọn bú kòso, kò ní bá wọn bọ́ba kòso. Èmi ò sọ pé kẹ́ ẹ mọ́ jáde lọ́ọ̀któbà 1st o. Èmi ò sọ pé kẹ́ ẹ mọ́ jáde lọ́ọ̀któbà 1st o. But ọgbọ́n ṣe ni à ń gbé bánà dání, ẹ má jẹ́ ó wáyé o. Kọ́ Odùduwà Republic sáyà, ẹ má jẹ́ ó wáyé o. Bùnmi tí wọ́n ń ṣépè, tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá, èmi mọ̀ wípé wọn ò sí Nàìjíríà. Tó bá jẹ́ pé fẹ́ Yorùbá ni wọ́n ní tòótọ́, idea tí wọ́n ní kí wọ́n mú kalẹ̀. A kì í lóso lórí mi o. Ṣé wàá mẹ́gbàá ẹ̀ nà mí ni? Má ṣe nǹkan. Nǹkan tó gbé mi wá nìyí o. Tẹ́ bá fojú inú wo dáadáa, ẹ rí i pé Àkàndá kì í bá wọn ṣe Facebook fracas, pé àjọ ń tàwọn síra wa lórí Facebook àbí lórí social media, no. Pé mo sọ̀rọ̀ sí èèyàn bẹ́ẹ̀ rí, ẹnìkan náà ni. Pọ́dẹ̀ ń sọ̀rọ̀ àlùfàǹsá sí kábíyèsí ńlọmú mi gbára. Mọ́nà sọ pé kódà lẹ́yìn ẹ̀ tẹ́niyàn ò bá ti sọ̀rọ̀ àlùfàǹsá sáwọn ọba mọ́, ìyá tó bí mi nú mi ò ní dáhùn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ sọ. Ńlẹ̀ fi máa rí pé majority èèyàn sọ̀rọ̀ sí mi tàbí sọ̀rọ̀ nípa mi, mi ò fún lésì. Gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn. Yóò rí ewẹgbẹ́ lórí sáni. Gbogbo ọ̀rọ̀, gbogbo ẹni ó bú mi, sọ̀rọ̀ sí mi kọ́ mo lè dá lóhùn. Àwọn èèyàn tí ń gbọ́ wọn náà ń wò wọ́n bí akédèdèrìn, bí aláìlóye. Ìṣe gbogbo ẹni tó ń gbọ́ wọn ló ń tẹ̀lé wọn, ló gbàgbọ́ nínú nǹkan tó ń sọ. Because tó bá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ pẹ̀lú fact and figure. Tẹ́mi bá sọ nǹkan, ń ó fi reason back ẹ̀. Ìdí tí mo fi sọ nìyí. Àwọn ọlọ́gbọ́n olóye ọ̀dẹ̀ gbé yẹ̀ wò, wọ́n jọ́ wọ́n da ìta ẹnu ilé tó bá wà important bẹ́ẹ̀, wọ́n ṣàmúlò ẹ̀. Mi ò rò pa nílò láti máa takora wa lórí social media. Njọ́ wo lẹ rí tí kí mo wá sórí Facebook tí mo sọ pé òkè lágbájá kan sọ̀rọ̀ kan ó ní mo wá debunk? Kí ni tèmi pẹ̀lú ẹ̀? Àìrọ́rọ̀ sọ ni, àìrétò ṣe nìyẹn. Àìrétò ṣe ni káyẹ̀sẹ̀ máa wá nǹkan tẹ́nìkan sọ káàkiri. Mo fẹ́ debunk ẹ̀, debunk yẹn náà. Tó bá jẹ́fẹ̀ẹ́ Yorùbá lẹ ní, ẹ sọ̀rọ̀ nípa Yorùbá. Ẹ fún àwọn ọmọ Yorùbá ní options.
Ẹ gbóríṣiríṣi oúnjẹ kalẹ̀ fún wọn. That means different topics, different kind of programs. Ìwọ ṣe tiẹ̀, kémi ò ṣe tèmi, kélé ò ṣe tiẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ gbọ́ yìí, wọ́n gbọ́ yìí, wọ́n gbọ́ yìí, wọ́n gbọ́ yìí, wọ́n mẹ́ni tó make sense inú wa àtẹni tó ń blab, wọ́n mẹ́ni tó mọ tí ń ṣe àtẹni tí kàn wá tí ó sọ káàkiri. Frustration ló ti ẹlòmíì sórí social media, àìrí kan ṣe kan ìgbà tó jókòó. Emotion lẹlòmíì fi ń sọ̀rọ̀ nípa Yorùbá tó ń sọ yẹn. Wọn ò ní pẹ́ jó tán bíi candle because wọn ò ní foundation tó solid fún program tó ń ṣe. Wá ìtẹ́ máa jowú mi. Ọlọ́run ọba ní fúnni lẹ́bùn, ẹ̀bùn sí lọ́pọlọ, kó sì pín kárí. Ẹ wàá bọ́lọ̀ ǹjà nítorí ẹ̀rin òrò oríṣiríṣi nǹkan tí mo ń ṣe. That means mi ò yí ṣe one way traffic. Mo ní plan B, plan C, plan D, plan mi. Mo ní different kind of program tí n tí ì ṣe rárá, tẹ́nìkan kò dẹ̀ tí ì fọwọ́ kàn. Kí ni Yorùbá jàǹfààní ẹ̀? Kí làwọn ọmọ wọ́n jàǹfààní ẹ̀? Ntẹ́mi ń fojoojúmọ́ rò nìyẹn. Bóò ni Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú? Kí wàá lo ṣe tí mi ò tí ì ṣe nípa kí Yorùbá ó lè bọ́ lóko ẹrú? Àríṣe laríka, àríkà ń bàbá règún. Yorùbá ní bí bóore bá fẹ́ wọgbó, èyí ó sì fèrègún fa padà. Bẹ́ẹ̀ ń ò dẹ̀ tí ì ṣe nǹkan kan lára nǹkan táwọn míì ṣe. Yes, kí ni mo tí ì ṣe? N ò tí ì ṣe nǹkan kan. Ìbà rẹ o, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọkọ Anna Dídí Olú. Ojú ogun láyé, ìgbẹ̀yìn lójú Àkàndá. Ojú ogun láyé, ìgbẹ̀yìn lójú. Oríjẹ́ gbẹ̀yìn mi ó sún wọn o, kí n dàbí Awólọ́wọ̀ o. Èmi Àkàndá òwò èrè òní pẹ̀lú iṣẹ́ mi sí Yorùbá. N ò dẹ̀ tí ì ṣe nǹkan kan rárá. Wọn ẹ̀sẹ̀ tó bàpò ní ìmẹ́yẹ jáde. Kì í ṣe gbogbo ẹni tí wọ́n pè lẹ́ẹ̀kan tàbí tó wúlò fún ìlú ni wọ́n máa mọ ìwúlò rẹ̀ ńgbà tí wọ́n bá ń ṣe nǹkan lọ́wọ́. Ó dìgbà tí gbogbo wa bá fàdàgbé ètò rọ̀ torí ó dijọ́ kórè kágbé tó yin rẹ̀ lágbẹ̀. Gbogbo nǹkan kọ́ ni àáyí sí fracas. Ìgbà tẹ́ wá ń bú mi, tẹ́ ń ṣépè fún mi, èèmù yín ni pé kémi náà mọ dá yín lóhùn, kájọ máa búra wa. That means mi ní nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. I have many things to do. Láàárọ̀ dálẹ́, wákàtí tí mò ń ní fúnra mi ò tẹ́yọ kan. Ṣé bó mo ti wá fẹ́ ráàyè tiẹ̀? Ẹ̀ sọ gbọ́ pé lágbájá kan bẹ̀ máa ní mi ò kí ń wò ó, mi ò ní time. Hey, let me send it to you, mi ò ní interest. Because n tẹ́mi ń rò ó ju táwọn ń rò lọ. Àwọn lè dúró sórí Facebook fódìdí wákàtí 3 o, 4 o, 5 o, ńgbà tí wọn ò níṣẹ́ tó jẹ́ pé wọ́n kàn fi ń wá iléèwé táìmù ni. Ẹ lè fi wétà kàn dáná o. Màá lọ studio, màá meditate, màá jọ́, wọ́n ṣàyọkà, wọ́n ṣèkórìtà kò yé mi, wọ́n ṣòwe Yorùbá, wọ́n soríkì Yorùbá. Mo fẹ́ ráyè, mo ti rójú à ń sòṣì kiri, mo ti rójú à ń ṣẹlẹ́yà kiri, mi tí mo fẹ́ lè alára kọ́, mo ti rójú à ń sòṣì kiri. Mi o tá a bá fọdọ̀ dún ní ìfọ́kọ̀ fún ìfọ̀kúfọ̀ ní ọ̀fọ̀ jáde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò tí ì wù mí láti sọ̀rọ̀ nípa Odùduwà Republic. Ó dẹ̀yìn October 1st. Mo ń retí káwọn àgbààgbà Yorùbá jáde kí wọ́n sọ̀rọ̀. Bọ́n bá sọ̀rọ̀, Àkàndá padà wá sọ̀rọ̀. Bí wọn ò bá ti jáde, gbogbo ẹ̀yin tẹ́ máa jáde lọ́ October 1st, Ibi ò ní ṣẹlẹ̀ sí o. Bẹ́ẹ̀ ṣe jáde pé náà lẹ́sìn wọlé pé pẹ̀lú ògo Ọlọ́run. Ìfẹ́ Yorùbá lẹ́ní, kí Yorùbá wà lómìnira lẹ́ní. Wọn ò ní fẹ́ mi yín ṣètùtù, wọn ò ní fẹ́ jẹ yín ra ìlú padà lágbára Ọlọ́run. Jésù Olúwa wa. Tẹ̀gbẹ́ẹ̀ Allahu Akbar.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di lọ́jọ́ ìsinmi tí ń bọ̀ yìí, kọ́lọ́hún ó dá wa sí jùgbà náà lọ. Ẹ pàdé mi lórí ètò Gbajúgbajà. Interview tí mo ti ń sá fún láti ẹjọ́ pẹ̀lú different radio and television stations, ó yẹ kí n sì kàn bẹ̀ lọ́jọ́ Sunday.
Kí ló ṣe
Pẹ̀lú kọ̀lí Amẹ́ríkà, Abíọ́lá Dòsùnmọ́.
fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Ó ní, "Who is Àkàndá Ọ̀rọ̀ Awíkonko?" Ẹ fẹ́ gbọ́ díẹ̀ nípa mi, ń sọ tó bá di lọ́jọ́ Sunday pẹ̀lú ògo Ọlọ́run. Láti December, bí wọn bá parọ́, láti ń postpone ẹ̀, láti ń sún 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 sún, n ò rí súnmọ́, yóò dàbí ìgbéraga.
Ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn tómi lọ sí.
Oríṣiríṣi rédíò àti tẹlifíṣàn station náà ló pè mí fún interview. Màmá sọ fún wọn pé mi ò fẹ́, n ò ṣe interview.
Ṣàkóso.
Ìdí ni pé mo mọ̀ pé àwọn ìbéèrè kan ń bẹ tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ mi tí n ò sì ní dáhùn. Orí rédíò wọn ti mú Professor Bella.
Tómi lọ ṣàbẹ̀lò sí tómi pé.
Ńgbà tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, wọ́n sọ̀rọ̀ débi agbára rẹ̀. Ah ah, báwo lẹ ṣe ń ṣe é? Ṣe bẹ́ẹ̀ máa ń kírun mùsùlùmù ní ẹ kì í ṣe ìpa wákàtí 5 jẹ́, bó lẹ ṣe ń ṣe ọ̀ṣọ́.
Lápèpá o.
Ibi tí yọ̀ǹda agbára rẹ̀ sí inú mọ́sálásí náà, wọ́n sì ti náà ti pa bàbá.
Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde.
Ṣùgbọ́n níwọ̀n bá àgbà tí a ti jọ sọ̀rọ̀, tá a dẹ̀ ti ṣàdéhùn wípé eléyìí tó bá ṣe é dáhùn nínú ìbéèrè táwọn èèyàn bá gbé mi náà ni wọ́n dáhùn. Ṣùgbọ́n lórí Facebook, pẹ̀lú ògo Ọlọ́run, Nigeria time, ó dàbí ẹni pé aago 7 ni yóò bọ́ sí. Ẹjọ́ mi, ẹjọ́ yẹn, Abíọ́lá Dòsùnmú, pẹ̀lú ògo Ọlọ́run, lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí, òun náà ni.
Náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Èmi ò tí ì mọ̀ mi ò, ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ mọ̀ díẹ̀ nípa Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Who is Àkàndá Ọ̀rọ̀ Awíkonko?
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Gbègbè mọ́ àṣebàjẹ́ ẹ.
Ẹ follow mi lórí péèjì yìí, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Mo ní àwọn péèjì tó pọ̀ rẹpẹtẹ: Ewì Àrùn, Òwe Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV, Àkàndá Ọ̀rọ̀, another page náà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ní kẹ́ subscribe sáwọn YouTube channel mi. Kò sẹ́lẹ̀ tẹ́ dé tẹ̀rín rí nǹkan kan mú níbẹ̀: Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Àṣà Yorùbá TV àti Àkàndá Ọ̀rọ̀ Awíkonko.
Jésù títọ́ o ẹni.
Bẹ́ẹ̀ ṣe ń lọ sùn, ẹ̀ ní sùn lékú lọ́wọ́. Ẹ má bínú tí audio kìíní yóò bá dáa láti bẹ̀rẹ̀. Mo gbàgbé láti lo ohun tó yẹ kí n lò ní ọpẹ́ kí n tó rántí. Ìkánjú òun pẹ̀lẹ́ ọgbọọgba ni.
Dalẹ̀ abalẹ̀ lọ́wọ́ ẹ̀wẹ̀ nìyẹn ẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ tí wàá ń lọ sùn, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀ ní sùn lékú lọ́wọ́ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti ń jí, ẹ̀ jí pẹ̀lú àlàáfíà ara àtara líle ni.
Ẹ ò ráyè.
Ẹ̀yin tẹ́ wà lókè òkun tó jẹ́ pé ilẹ̀ tí yín ṣẹ̀ṣẹ̀ ń mọ́ ni, àbẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darí ilé, àbẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń lọ bí iṣẹ́, lágbára Ọlọ́run, wàhálà tìdààmú ò ní dé bá irinṣẹ́ yín, ò ní dojú ìjà kọ́ yín o. Bẹ́ẹ̀ ṣe ń lọ láyọ̀ náà lẹ́mọ̀ bọ̀ láyọ̀.
Lóde náà.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó jẹ́ pé tikú tìyè ẹ dúró tì mí nínú òjò, nínú òrùn, nínú ìjẹ̀gbọ̀n, nínú àlàáfíà, ẹ̀ ń bẹ pẹ̀lú mi. Ọlọ́run alààyè ò ní fi í sílẹ̀.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́.
Ẹ̀yin náà gbé ẹgbẹ́wò, ẹtún ẹfún wò, ẹyẹ̀wò, ẹyẹ̀wò sáàrin ara wa, ẹ rí i pé pèdèpèdè yàtọ̀ sí ẹni tí ń tẹ̀lé ìdépè. Abimọ́rọ̀ ni n ò tẹ̀lé ọ̀rọ̀ sọ. Ètò wà tí mo fẹ́ ṣe ni, kì í ṣe pa ẹ̀sẹ̀sẹ̀ wọn tá a ṣe kiri.
Ọmọ ènìyàn, ẹ ò
Ẹ jẹ́ ń dẹ́rìn pa ìgbà tí ń bẹ̀rẹ̀. Mo collate more than 500 topics. N ò tí ì láǹfààní àti ṣe ju mẹ́ta lọ ń bẹ̀.
Bọ́mọdé ṣòbó.
Èròǹgbà mi ń gbà náà ni wípé ó yẹ kí n ní púpọ̀ lọ́wọ́ rẹpẹtẹ o kó tó di pa bẹ̀rẹ̀ o, torí pé à kọ́mọ̀dé pa rọ́rọ̀ sọ lónìí, àní rọ́rọ̀ sọ lọ́la.
Àwòwá.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe mímọ̀ ṣe tàbí agbára mi o.
Bàgbà bá ṣubú.
Ntí Àkàndá sọ kọ́ ni o, bọ̀tì ibo ni kí n ti bẹ̀rẹ̀, ìwo ni kí n kọ́kọ́ mú sọ ni.
Awẹ̀yìn wo kéènìyàn tó dìde.
Àbímọ ni kì í ṣàwòṣe.
O ara bàbá. Ẹ̀wẹ̀ ènìyàn.
Àdé.
Ẹ ò ráyè.
God bless you all. Ibi tẹ́ ẹ ti ń mówó àgbà náà ní wọ́bẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń rówó ra dátà, iná ò ní tánwó yín, ẹ̀ ní di aláìní. Ọ̀kankan nínú yóò ní tọrọ jẹ lágbára Ọlọ́run. Ẹ rí ẹ̀yin òbí, ìyá àti bàbá, ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbégbìn, ọdún kò fẹ́rẹ́fẹ́rẹ́, ẹ̀ ní ṣọ̀fọ̀, ẹ̀ ní banújẹ́, wọn ò ní bọ́ bàtọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín, ẹ̀ ní sunkún lórí ọmọ. Ẹ wàá rẹ̀yìn ìyàwó, lágbára Ọlọ́run, ẹ̀ ní sunkún lórí àwọn ọkọ yín, ẹ̀yin ọkọ, ẹ̀ ní ṣọ̀fọ̀ ìyàwó pẹ̀lú ògo Ọlọ́run. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ la bẹ̀rẹ̀ January, oṣù kẹsàn-án mọ̀ tó ti ń parí lọ, ẹ̀mí wọ̀ bá parí lágbára Ọlọ́run. Àjọrí December, àjọrí January ní àjọ kí happy new year ni. Èmi Àkàndá ni mo róore ọ̀fẹ́ gbàjò torí pé n ò la n ò ní lérò pé n ó dòní. Ogún jà, afẹ́fẹ́fẹ́, ìjìjà, mo rò pé yóò gbé mi lọ, ṣùgbọ́n Ọlọ́run sọ pé no, ò ní bá lọ. Mo bá ti wá ń rántí, kò sí nǹkan méjì tí mo ń ṣe fún adẹ́dàá ṣẹ̀dá aláwòrán béjú pé kí n máa dúpẹ́, kí n kàn máa dúpẹ́, kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ. Èmi ò kì í ṣe bí aláìmoore tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n fi béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tí wọn kì í dúpẹ́ ìṣẹ́jú kan. Èmi kì í béèrè, ọpẹ́ ni mo máa ń dú lọ́wọ́ Ọlọ́run torí pé mo mọ̀ pé mo lóore ọ̀fẹ́. Tí n bá wọra mi lọ́wọ́ ra mi bọ̀, máa wò ó wípé èmi náà kọ́ ìrìn kì í sọgbọ́n, kì í ṣèmọ̀ mi bí kì í ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó ní wọ́n ṣàánú fẹ́ni tí wọ́n ṣàánú fún, àánú mo rí gbà o.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Ìdí ni wípé àdúrà tí èmi gbà láti ìgbà kékeré náà ni màá máa sọ wípé aláàánú mi, aláàánú nílà oòrùn, níwọ̀ oòrùn, láríwá, ní gúúsù, àánú ní local government, ní state government, ní federal government, Ọlọ́run jẹ́ ó wá mi rí. Agídí kọ́ la fi ṣayé, my dear sister, mọ́ fagídí ṣe é.
Ènìyàn, ènìyàn.
Ọ̀fẹ́ kó followers jọ, kì í ṣe àkàndá ọ̀rọ̀ ló fi gbókun o.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Ọ̀fẹ́ ní like lórí YouTube, lórí péèjì rẹ, kì í ṣàkàndá ọ̀rọ̀ ló fi gbókun. Bí kò rọ́ọ̀bà soge yọ̀wẹ́gbẹ́ lórí sani. Ìdí ni pé bọ́ bá fi mí kójọ, ilé tá a fi tọ́mọ ni èrè ní ó wò ní ó wò. Ilé tí ó bá ti ní foundation, wíwó ní wó.
Ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dé.
Dédédédédédé, orí àpáta Ọlọ́run ni mo kọ́ lè tèmi sí ní òjò wò.
Dédédédé.
Bọ́ ọ bá wá ń dúró dègbà tí yóò wò ó, a jẹ́ pé Ọlọ́run fẹ́ wó ọ palẹ̀ tán yánnyán nù, torí pé ẹnikẹ́ni tó bá dojú ìjà kọ mí, èmi kọ́ ní bàjẹ́, Ọlọ́run ní bàjẹ́. Dẹ́n ká mọ́wọ́ lẹ́rán, Ká máa wo ibi tíjà àwọn méjèèjì ó yọrí sí.
Nígbà nánánánánà
lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ni.
Ìwọ náà rí pé ó jọra wọn lọ ni, ẹ má fi wéra wọn.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánáná lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé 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 Ọlọ́run mi gágágágágágá, mo ti fọ́ gógógógó fọlọ́run lókè gégégégégé. Èmi máa ń yin Ọlọ́run nígbà gbogbo ni.
Sórí àpáta.
Mímí sínú àti mímí síta mi, mo rí pé kì í ṣe agbára mi, Ọlọ́run nìkan ló lè ṣe é. Wá àmà ìhun ò lè dára mi bọ́, mo sì tún ń bọ́ ọ̀yàn. Ṣé agbára mi wá ní àbọ́lọ́hun?
Níbi títí tí jìjì ayé kò lè dédédédé.
More than 17 years on radio and TV.
Nígbà nánáná.
Ìwọ rò pé o kàn lè déédéé rí kọ́ rí lórí ẹ̀kọ́ kọ́ dẹ̀ débi tí mo dé immediately? No, wàá ṣiṣẹ́ fún ni.
Lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Followers mi ni wọ́n ń wò ó, àwọn tó subscribe sórí YouTube mi ni wọ́n ń sáré lé, torí ẹ̀ ló ṣe ń bú lágbájá tó ṣe ń bú tàmẹ̀dùn láì nídìí. Kọ́ mọ́ bá a ga ni o. Ọmọdé tó ní tó ń bá dàgbà, orí ẹyẹlé ló ń wọ́n máa jẹ. Kọ́ mọ orí ẹyẹlé ni ò ní jẹ́ ọ́ dàgbà o.
Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ mọ̀
Oore Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá. Bọ oorun rí lásùn o. Bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá lọ́rọ̀ pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, WhatsApp nìkan. Bóyá ẹ fẹ́ ṣe birthday greetings, ah, n tí mo fi ń jẹun nu, àbẹ́fẹ́ ṣèpolówó ọjà lórí àwọn ètò mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +1 937 969 0257, +1 937 969 0257. Òpònú kan ní àwọn èèyàn ń dáwó fún mi ni, mi mọ ibi tí ó wà tí wọ́n ti dáwó fún mi o, kò yé mi o. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ́ o. Lóòótọ́ làwọn family mi ò fi mí lẹ̀, because mo ti sọ níjọ́ sí pé mo ní fans, mo ní supporters, mo dẹ̀ ní family. Àwọn family mi ń bẹ tó jẹ́ pé, ah, Àkàndá ó tójọ́ mẹ́ta gbà fèyí ra káàdì, fèyí ṣe data. Àwọn yẹn ò wọ́n lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ̀dẹ̀ tí ń mu àbùdí ń todò, má sọ pé àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, bí àìmoore Ọlọ́run ni àbùdí ń todò, àìrójú ọgbẹ́ lára omi àpò sàṣàmùrà ìgbẹ́ àpò yín ò ní gbẹ fún rere lágbára Ọlọ́run. Gbogbo ọmọ tó tara yín jáde, gbogbo èso tó tara yín jáde ní ọ̀yàn tí ó yanjú lágbára Ọlọ́run. Ó dàárọ̀, òun rè lásán o, báyìí gàrí o.
Pátátátátátáta ibi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánáná lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́.